Sọ̀yà o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba tí mú wa wà láàyè láyé, ọba tí ò jẹ́ ká ti di àkọlẹ́bò, ọba tí ò jẹ́ ká ti parẹ́ máyé lára. Àwọn èèyàn kan lájọ sùn lálẹ́ àná, àwa jí àwọn òjì kìí ṣe pa agbọ́njù wọn lọ ń bì kankan. Àwọn èèyàn kan lájọ kí happy new year, oṣù kejì tún parí lónìí, ẹ̀mí tiwa ò bá a parí, ẹ̀mí àwọn èèyàn kan ti bá a parí, àgbọ́njù wọn lọ. Ògo ni fún orúkọ Ọlọ́run. Ọba tó ní wíwí, tó ní títò, tó ní ká sọ gbogbo nǹkan kọ́ dánmọ́rán, ògo ni forúkọ yín. Ọba tó mú ẹ̀mí ìyè sí wa nínú, ọba tí ń fi afẹ́fẹ́ àlàáfíà sí wa lára, ògo ni forúkọ yín. Ọba tí ò jẹ́ kí àjàkálẹ̀ àrùn kó gbé wa lọ tọmọtọmọ.
Kò sóhun tó dàbí òmìnira.
Kò sí ní tó dàbí òmìnira, kò sí ní tó dàbí àlàáfíà, kò sí ní tó dàbí ìṣọ̀kan.
Ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá ẹjẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o. Ẹ jẹ́ sowọ́pọ̀ ìfẹ́ dojú.
Gbogbo àgbáyé náà ní ń pariwo àlàáfíà, tí wọ́n ń pariwo ìrẹ́pọ̀, tí wọ́n ń pariwo ìfọwọ́sowọ́pọ̀.
Ọ̀tá lọ. Bọ́tà bá ń lọ 37 ń dáná, ta ló máa dúró?
But unfortunately, ńbẹ̀ náà láti rí orílẹ̀-èdè tí wọ́n ń gbógun, tí wọ́n ń dìde ogun síra wọn.
Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá.
Kí ló dé wáyé tá a lè jọ gbé pẹ̀lú ìrẹ́pọ̀, pẹ̀lú àlàáfíà? Òwò kì í fún òwò lọ́rùn.
Ẹ jẹ́ àrẹ̀lé wa.
Ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra wọn. Russia, kí ló dé? Ukraine, kí ló ṣẹlẹ̀? À ń pẹ̀tù sí Russia lọ́kàn wípé kí wọ́n ṣe é dẹ́ẹ́dẹ́ mìíràn ọ́.
Ilé tíyà ọmọ Yorùbá.
Bákan náà ni à ń fi àdúrà ran Ukraine lọ́wọ́ pé kí Ọlọ́run ó gba àkóso, kọ́lọ́run ó gbàjọba, kọ́lọ́run ó má jẹ́ kí kinní yóò jù bí ṣe ń lọ yìí lọ. Àfẹ́ ogun, àfẹ́ ìtàjẹ̀sílẹ̀ káàkiri àgbáńlá ayé. Àwọn ọmọ Nàìjíríà wọ́n ń bẹ lórílẹ̀‐èdè Ukraine, wọ́n ń bẹ ní Russia, káàkiri àgbáńlá ayé náà làwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n fọ́nká, tí wọ́n tawé ta ẹ̀kàn ta egbò sí káàkiri àgbáńlá ayé.
Tá a ṣe lóko ẹrú tó
Láàyè láti rékọjá sórí kejì.
Dá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ti dùn. Àjàó àró Awíkókó aṣọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Mo kí gbogbo Yorùbá nílé lóko lódò lẹ́yìn òde. Akó àrùn mọ́ra.
Nẹ́tíwọ́ọ̀kì yìí náà ní kábẹ̀ kó fún aláǹfààní láti bára wa sọ̀rọ̀ lónìí. Gbogbo ọgbọ́n tá a ní, gbogbo ìmọ̀ tá a ní la ti ń gbìyànjú láti ta kalẹ̀ ráàyè láti sọ̀rọ̀.
Ọgbọ́n kọ́ lọ́la, ọgbọ́n kọ́ lọ́la.
Láì dènà pẹ̀lú, afẹ́ gbé nǹkan tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Spain, lórílẹ̀‐èdè Russia àti Ukraine, afẹ́ gbé yẹ̀wò láàrin ara wa. Yìí kí ló fa sábàbí ìjà yìí? Èé ṣe tí rògbòdìyàn fi ń bẹ́lẹ̀ wáyé tá a fi ń gbẹ̀mí? Ukraine ló jẹ̀bi ní àbí Russia, àbí àwọn adíjàálẹ̀ takété, àbí àwọn agbọ̀ràndùn, àbí àwọn alágbàtà tí sọjà dọ̀ wọ́n? Onílé ní lọ́wọ́, àlejò di ẹrù. Ẹrú tọ́sà ò jẹ̀bi, olówó ẹ̀ tí ń wá kiri náà jẹ̀bi. Pàpà síbẹ̀síbẹ̀ náà, àlàáfíà náà là ń béèrè, kọ́lọ́hún ojogún àlàáfíà fún wa. Lánàá láti kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa kínní yìí. Tẹ́ ẹ bá rántí dáadáa, mo ní tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, kò sí bá a ṣe ní sọ̀rọ̀ nípa Soviet Union.
Bá a bá wá ní àsọ̀rọ̀ nípa Soviet Union, kò sígbà tá à ní padà sí World War II. Níbẹ̀ mo ti ṣàlàyé wípé orílẹ̀-èdè Germany náà lógun àgbáyé ẹlẹ́ẹ̀kejì ló ti bẹ̀rẹ̀ ńgbà tí wọ́n attack Poland. Ṣé ẹ gbàgbé mo ní September 1, 1939, òun náà lógun àgbáyé ẹlẹ́ẹ̀kejì ló bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ já fódìdí ọdún 6 gbáko. Ó parí ní September 2nd, 1945. Bó ṣe ṣẹlẹ̀ nígbà náà náà ló tún padà ṣẹlẹ̀ yìí. Orílẹ̀-èdè kan ló kọ́kọ́ ju àdó olóró sórílẹ̀-èdè kan, ló kọ́kọ́ attack orílẹ̀-èdè kan, gẹ́gẹ́ bí Russia ṣe attack Ukraine. Ló wá di pé àwọn kan bá Russia lọ, àwọn kan bá Russia lọ, àwọn kan bá Ukraine lọ. Bó ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ náà ló ṣe wà nígbà nì. Ṣe mọ̀ pọ́n ti sọ pé bó ti wà láì tí kọ́ sí báyìí ní bẹ́ẹ̀ nísìnyí, yóò sì wà bẹ́ẹ̀ títí ayé àìní pẹ́ kan gorí àwọn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó lágbára jù jákè. Ipò kíní tí wọ́n wá wà yín, ó ti wá wà under threat pẹ̀lú àwọn orílẹ̀-èdè alágbára kan bíi China, bíi Russia, bíi Japan. Gbogbo àwọn ilé òdùn mọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà nínú. So orílẹ̀-èdè Amẹ́ríkà ń wá àwọn ìsọ̀ǹgbè, wọ́n wá àwọn èèyàn kúnra wọn, wọ́n wá àwọn orílẹ̀-èdè kúnra wọn débi pé wọ́n ò lè lágbára sí i, lágbára sí i, lágbára sí i. Nínú àwọn orílẹ̀-èdè tí ọgbà torílẹ̀-èdè Amẹ́ríkà pàápàá, China jẹ́ kan bẹ̀. Bákan náà ni Russia jẹ́ kan bẹ̀. Ẹ lè bú Russia, ẹ lè bú China, ẹ jẹ́ àjọwò sáàrin ara wa. Náà ò pápápá, ẹ jẹ́ kí n sáré padà sínú ìtàn. Nígbà tí ogun àgbáyé ẹlẹ́ẹ̀kejì bẹ̀rẹ̀ pẹ̀lú Germany attack Poland, Germany lágbára, wọ́n dẹ̀ ní nǹkan ìjà ogun lọ́wọ́ dáadáa. Wọ́n ti ṣẹ́gun, wọ́n ti ń ṣẹ́gun Poland, wọ́n ti lẹ́yìn Poland, wọ́n ti wá ń gba àwọn ilẹ̀ síra wọn sí i. Ṣé mọ̀ wípé bí ti ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wọn náà ní ṣẹlẹ̀ lọ́dọ̀ wa? Ìdí ni wípé láyé ìgbà kan, ilẹ̀ Yorùbá náà máa ń gba, máa ń lọ kógun ja àwọn ìlú kéékèèké, wọ́n gbà wọ́n mọ́ra, wọ́n máa fi wọ́n ṣẹrú, wọ́n máa tà wọ́n lẹ́rú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni China ṣe ṣe. Àbí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Germany ṣe ṣe nígbà yẹn pé ìdá 3 nínú ìdá 100 gbogbo nígbà náà náà ló pàdánù ẹ̀mí wọn. Àdúrà ní ká máa gbà, ẹ̀bẹ̀ ní ká máa bí Ọlọ́run pé kọ́lọ́run má jẹ́ kélé yóò di ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta, torí pé ẹ̀mí tí yóò ṣòfò yóò ju 60 to 80 million lọ. Ṣé ẹ mọ̀ pé láyé ìgbà tá à ń sọ yẹn, àwọn àgbá kéékèèké lọ́wọ́, àwọn àdó olóró kéékèèké lọ́wọ́, ìbọn ni wọ́n fi ń dá ẹ̀mí ara wọn légbodò láti border sí border. Kì í ṣe léyìí tí wọ́n ń rán missile láti inú òkun Black Sea ni Russia tó ti ń ju bọ́ǹbù báyìí, wọ́n ti ń ju missile báyìí, nuclear weapons, Russia ló ní. That is Africa after United States of America.
Mo ráyà tó ní gbẹ̀kọ́lọ́, ó ní burújí rẹpẹtẹ, ó kọ́lé ó
So láyé ìgbà yẹn, ńgbà tí Germany attack Poland, Soviet Union wọ́n wà ní ẹyọ kan nígbà náà, wọn ò tí ì pín yẹlẹyẹlẹ, because tá a bá ń sọ̀rọ̀ nípa Soviet Union, à ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè 15 tí wọ́n jáde nínú orílẹ̀-èdè kan ṣoṣo.
wàláì kò
Máa kà á fún yín. So wọ́n wà lódìdí kan gbà yẹn. Soviet Union, wọ́n jẹ́ orílẹ̀-èdè alágbára tó jẹ́ pé wọ́n ń dẹ́rù ba orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú nǹkan ìjà ogun Soviet Union. Wọ́n mọ̀ lágbára pọ̀ o. Àwọn Amẹ́ríkà nǹkan kan náà ni wọ́n gbìyànjú kí wọ́n lè break, kí agbára wọn lè dínkù. Wọ́n dẹ̀ achieve aim wọn. Láti ìgbà náà, kò tán nínú Russia.
Oúnjẹ lásìkò fún ọkọ.
My dear brothers and sisters, a ní ká wọnú ìtàn díẹ̀ ní ká tó sọ̀rọ̀ nípa ogun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, torí pé àní okùn ní gògòǹgò kọ́mọ̀ níbi tó ti gùn wá, kò sí bí odò kan ṣe fẹ́ tóbi tó tí ò ní lórísun.
Kò gbọ́ ọkọ lẹ́nu.
Soviet Union, wọ́n wá intervene sínú ogun yẹn, àwọn fèsì Germany.
Toró ní ìgbàgbọ́ kan ní.
Germany ní lọ́kàn wípé àgbo tọ́gbọ́n sásá ẹ̀bì tí mo pàǹbẹ̀lẹ̀ tà sí olóṣòyè abara pàṣípàṣì. Àwọn náà fèsì ogun squarely. Later, United States of America wọ́n wá dá sí i. That is, Germany jagun níwájú, ogun kó wọ́n bọ̀ lẹ́yìn. Wọn ò ní alternative ju láti surrender. Kò sí ẹni tó lose, kò sẹ́ni tó win. So ìyẹn ló jẹ́ kí ogun ọ̀hún wáyé, kọ́ end, kọ́ parí ní September 2nd, 1945. My dear brothers and sisters, lọ́dún 1992, òun náà lórílẹ̀‐èdè Soviet náà ní Soviet Union ni wọ́n pín ká yẹ́lẹyẹ̀lẹ. Àwọn orílẹ̀-èdè wo ló wà ní Soviet Union? Àwọn náà ní Armenia, Azerbaijan, Belarus, Estonia, Georgia, Kazakhstan. Àwọn orúkọ yẹn tough díẹ̀ ni o.
Kyrgyzstan, Latvia, Lithuania, Moldova, Russia, Tajikistan, Turkey, Turkmenistan, Ukraine àti Uzbekistan. Mi ò ní lè máa ṣàlàyé ní ẹ̀kúnnú bí wọ́n ṣe ntọ́ fà á tí wọ́n fi pín, ọ̀nà tí wọ́n gbà pín. Mo lè padà sọ fún yín nínú record kó lè wà on record later. Ìyẹn máa wà more explanatory than this. Bí mo bá láǹfààní láti rí ọ̀rẹ́ mi kan pè lónìí, àjọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní Russia àti Ukraine lọ́wọ́lọ́wọ́. Ìwòyí àná, ìwòyí ìjẹta, wọ́n sọ̀rọ̀ nípa peace talk. Peace talk ti wáyé lónìí. Kí ni result peace talk? Náà tá bá wá ní ká béèrè lọ́wọ́ ara wa, ta ló jẹ̀bi, ta ló jàre? Kò sẹ́ni tó jàre nu wọn, kò sẹ́ni tó jẹ̀bi nu wọn. Ṣùgbọ́n advice mi fún Nàìjíríà àti African countries òun náà ni pé kí wọ́n má dá sí, kí wọ́n stay back bí àṣà olóyìnbó, kí wọ́n má watch. Bẹ́ẹ̀nìkan bá lọ ń kéde àtìlẹ́yìn fún Ukraine láfíríkà tàbí kéde àtìlẹ́yìn fún Russia láfíríkà, yóò jẹ́ yẹn níṣu, yóò tẹ́ sí o. Ẹ má jẹ́ káwọn orílẹ̀-èdè yóò ríra kó rí wa gẹ́gẹ́ bí ẹni tó kórìíra wọn tàbí tó fẹ́ràn kan jù kan lọ. Ó léwu pọ̀ fún wa. Sẹ́mọ̀ páwò ní nǹkan ìjà ogun? Nàìjíríà la ti ń ra helicopter márùn tá a ti ń celebrate ẹ̀, tá a ti ń ṣí lọ sí Ukraine, lọ sí Russia. Kó wo nǹkan àwọn ọ̀dájú ìbọn tí gbé wọn rò kéréré kó tó jan lóra rẹ̀ mọ́bì kan ni. Káyẹta ó tó àyẹta nítorí irú wọn, àwọn wèrè ìbọn tí wúlẹ̀ hàwhàw tí wọ́n ń bẹ́rí èèyàn láàyè. Ọdún 1991 jàre náà ní orílẹ̀-èdè náà ní Soviet Union ni wọ́n break. Àsìwí ọ̀tá sì sọ ni. God bless you. Náà kí ló fà á? Kí ni ìbínú Russia? Òun náà ni wípé àwọn West, orílẹ̀-èdè American countries, àwọn ni wọ́n kó ẹgbẹ́ kan jọ tí wọ́n ń pè ní NATO.
Ó bá ń ṣiṣẹ́ kan dákúdákú.
Náà ni wọ́n kóra wọn jọ orílẹ̀-èdè gẹ́gẹ́ bí ẹgbẹ́ orílẹ̀-èdè tí wọ́n lágbára.
Ayọ̀ ṣe o, má rojú kókó.
China hate àwọn West, wọn ò sí lára wọn. Russia hate àwọn West, wọn ò sí lára wọn.
Má sì ṣe bẹ́ẹ̀.
Torí pé tí West bá ti, àwọn West yẹn, wọ́n máa ń ní ọmọ ogun láwọn ìlú tí ó jẹ́ tiwọn. And again, tí ẹ bá ti attack kan nu wọn, gbogbo wọn ni wọ́n ó dìde ìjà láti support orílẹ̀-èdè tẹ́ gbìyànjú láti attack. Now, Ukraine tó kúrò lára Russia, wọ́n ti wá fẹ́ darapọ̀ mọ́ NATO. Inú Russia ò dùn sí.
Ìgbéga ń bọ̀ o.
Ìdí ni wípé tí Ukraine bá ti lè join NATO, that means America wọ́n máa láǹfààní láti wá, that is border Russia. Ọkàn Russia ò lè.
Ìgbà tí yóò yẹ ọ́ ni, ṣùgbọ́n o gbọ́dọ̀ lo inú kan. Má jẹ́ èèyàn lẹ́sẹ̀ o. Tí a dé ọgbọ́n.
So eléyìí ló ń bí Russia nínú tí wọ́n fi ń sọ fún Ukraine wípé ẹ má darapọ̀ mọ́ NATO, ẹ negotiate pẹ̀lú wa. Tẹ́ bá ń gbọ́ nǹkan tí president Russia ń sọ, ó ń sọ fáwọn ọmọ ogun orílẹ̀-èdè Ukraine wípé kí wọ́n dìtẹ̀ gbàjọba. Ó rọrùn láti negotiate pẹ̀lú ẹ̀yin ju president ń bá ń bẹ̀ yìí lọ. Ohun tí Putin, ìyẹn president Russia, nǹkan tó fẹ́ náà ni wípé kó má sí àjọṣepọ̀ pẹ̀lú àwọn West, especially United States of America, pẹ̀lú Ukraine tàbí àwọn orílẹ̀-èdè tó kù lára àwọn. Ṣé mọ̀ wípé ìlépa Russia ni pé gbogbo àwọn orílẹ̀-èdè tó break kó lára Soviet Union, wọ́n fẹ́ gbìyànjú láti kó wọn papọ̀ sójú kan padà. Àwọn kan ṣeé ṣe, àwọn kan ò ṣeé ṣe. So first attack kọ́ leléyìí tí Russia máa attack Ukraine. Wọ́n ti gba àwọn ibì kan ní ara Ukraine tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Orí ní kàbọ̀.
Náà ò kí làwọn ìdí tá a fi sọ wípé ṣé ogun yìí ò ní di ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta? Òun náà ni wípé náà àwọn orílẹ̀-èdè kan ti kéde àtìlẹ́yìn fún Russia, àwọn orílẹ̀-èdè kan ti kéde àtìlẹ́yìn fún Ukraine. Lára àwọn orílẹ̀-èdè tó kéde àtìlẹ́yìn fún Russia, lára wọn ni Belarus wà, lára wọn ni China wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Kápẹ́ orí mi yà péré, jọ̀wọ́ sí mi gbáre. Dákun má ṣèṣì bá ibi téèyàn bá gbáre. Orí rẹ̀ ló gbáre. Téèyàn bá gba ọfà.
Now.
Tó bá ti wá ń di wípé eléyìí support eléyìí, eléyìí support eléyìí, àdó olóró ọmọ fò káàkiri, ogun àgbáyé ń bọ̀ náà nu. Ìdí nìyẹn tí gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n wà nínú NATO táwọn náà fi wà very very conscious. Ẹ rí i pé ká ní nǹkan tí wọ́n lè dára dé ní tàbí orílẹ̀-èdè tí wọ́n lè dámú ní ẹyẹ ọ̀sọ́kà wípé kákan fi wọ́n ṣe walk over, immediately tí wọ́n ti attack Ukraine làwọn NATO ti máa reply fún Russia. Ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ wà very very conscious. Lóòótọ́, ọmọọba ò ní dánìkan rajò bẹ́ẹ̀ yẹn, ẹ mú ẹ kì í ẹran bí òrẹ̀ kọ́, ẹ lé ẹ nà kì í ṣe bí oníṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá sọ wípé òkè ẹ fẹ́ bá Russia jà, ẹ lè ṣẹ́gun wọn at the end of the day, ṣùgbọ́n ntí Russia ó bàjẹ́ yóò kọjá bẹ́ẹ̀ o.
Orí màmá ní.
Pẹ̀lú àtìlẹ́yìn China, yóò kọjá bẹ́ẹ̀ o.
Ìṣẹ̀dá mi dábọ̀.
Náà ẹ jẹ́ kí n ka àwọn orílẹ̀-èdè tó wà lára NATO àti àwọn tí wọ́n ń pè ní West.
Dákun mọ́mọ́ ta kò mí o. Ọgbọ́n kọ́ lọ́la.
Àkàndá, mo sọ díẹ̀ lánàá, mo ní tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn orílẹ̀-èdè tí wọ́n lágbára jù káàkiri àgbáyé, bẹ́ẹ̀ bá ti mú United States of America tó jẹ́ number one, number two, Russia ló wà ní number two, China ló sì kẹta, Japan ló sì kẹrin, India ló sì karùn-ún, France ló sì kẹfà, South Korea ló sì keje, Italy ní kẹjọ, United Kingdom ní kẹsàn-án, Turkey ní kẹwàá. Àwọn orílẹ̀-èdè tí wọ́n ní àwọn ìjà ogun àti ọmọ ogun tí wọ́n gbóná bí ajere, kì í ṣe bí orílẹ̀-èdè Nàìjíríà o.
Orí màmá ló ń pè ní. Orí lóní.
Bàbá wa ń sọ̀rọ̀ nípa àwọn orílẹ̀-èdè tí agbára ń bẹ, tí ọrọ̀ ajé wọn dúró déédéé, à ń sọ̀rọ̀ nípa United States of America náà number one, China number two, Russia number three, Germany number four, United Kingdom, France number seven, South Korea number eight, Saudi United Arab Emirates number 10.
Ẹ̀dá láyàmọ́ o.
Náà àwọn wo la wá ń pè ní Western countries? Wọ́n mọ̀ wípé àwọn tó lágbára nínú àwọn 10 tí mo kà síwájú wọ́n pọ̀ nínú Western countries. That is, tí gbogbo wọn bá lọ back Ukraine lẹ́yìn against Russia, normally tí Russia bá jagun yìí, tí àwọn tó fẹ́ support wọn bá support wọn, honestly, mo fẹ́ lè sọ pé kò sẹ́ni tó máa win, kò sẹ́ni tó máa lose. Ṣùgbọ́n ọwọ́ àwọn èèyàn, ọwọ́ àwọn kan máa dùn àwọn kan jura wọn lọ. That is, ọwọ́ àwọn West yóò dùn Russia àti àwọn ìsọ̀ǹgbẹ wọn jòjòjò. Kí wàá ní àǹfààní èmi àti ẹ yọ kàn wá, yọ sẹ́wọ́ mọ́ wa lára? Mò ń bọ̀.
Nígbà ìwé ọlọ́gbọ́n ayé kan kò lè tó tó sí mọ́.
Àwọn orílẹ̀-èdè tí wọ́n ń pè ní NATO yìí, 30 members péré: Australia, Norway, Portugal, Chile, Switzerland, Chile, Costa Rica, Andorra, Ecuador, Belize, Guatemala, El Salvador, New Zealand, Honduras, Peru, Netherlands, Italy, Iceland, Sweden, Finland, Japan, South Korea àti Greece.
Nínú ayé kò lè wáyé. Torọ́gbọ́n kọ́ lọ́la o, ọgbọ́n mọ̀ kọ́ lọ́la o. Ọgbọ́n kọ́ lọ́la, ọgbọ́n kọ́ lọ́la.
Náà àwọn tá a wá ń pè ní NATO, àwọn tí mo kà yẹn ni wọ́n ń pè ní Western countries. Ó gbọ́ pé ọgbọ́n tí wọ́n pè wọ́n ní wọ́n ní Western country as the most developed in the world in terms of wealth, quality of life and civil liberties.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde.
Ẹ gbọ́ tá a láṣẹ. Má jẹ́ kí n parọ́ fún ọ, kíní ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní kàn wá díẹ̀díẹ̀. Èèlò ni wọ́n ń tepo petrol ládùúgbò yín? Russia is the third oil producing country káàkiri àgbáyé.
Epo tí wọ́n ń lò ní oil and gas tí wọ́n ń lò ní Germany, àwọn ni wọ́n ń produce 40% nínú ẹ̀. Sanctions oríṣiríṣi ti wáyé pẹ̀lú wọn náà. Ò pápápá ni mo fẹ́ ṣe. Àwọn orílẹ̀-èdè wo ni wọ́n pè ní NATO? Albania, Belgium, Bulgaria, Canada, Croatia, Czech Republic, Denmark, Estonia, France, Germany, Greece, Uruguay, Iceland, Italy, Latvia, Lithuania, Luxembourg, Montenegro, Netherlands, North Macedonia, Norway, Poland, Portugal, Romania, United Kingdom àti United States of America.
Tó lè fọwọ́ lẹ́rán.
So gbogbo àwọn èèyàn wọ̀nyí, gbogbo ìjà ogun ni wọ́n ní tó lágbára gan.
Tó lè fọwọ́ lẹ́rán kó.
My dear brothers and sisters, kì í ṣe wípé ọjọ́ Thursday tí attack wáyé lọ́ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ o. Russia ti ń warn Ukraine tipẹ́tipẹ́ pé àwọn máa attack wọn, ṣùgbọ́n unfortunately, gbogbo àgbáyé ní lọ́kàn wípé eré tàbí àwàdà ni wọ́n ń ṣe.
Tómi lọ ṣàkóso, tómi lọ ṣàbẹ̀lò sí, tómi pé lápèpá o. Ẹ ò ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Káàkiri ni wọ́n ti ń sọ̀rọ̀. Ààrẹ orílẹ̀-èdè United States of America, Joe Biden, ó sọ̀rọ̀. Kí ni ó sọ? Russia ní the aggressors. Ó ní Russia ní the aggressors. Ó ní the prayers of the entire world are with the people of Ukraine tonight as they suffer an unprovoked and unjustified attack by Russian military forces. President Putin has chosen a premeditated war that will bring a catastrophic loss of life and human suffering. Russia alone is responsible for the death and destruction this attack will bring. And the United States and its allies and partners will respond in a united and decisive way. The world will hold Russia accountable. N tí wọ́n ń gbìyànjú àti sọ náà ni wípé àwọn support Ukraine láti attack Russia. Ẹ̀mí èèyàn tó bá wá ṣòfò, nǹkan ní tó bá bàjẹ́, gbogbo blame ẹ̀ orí Russia láàdálé lórí. Wáyé torí pé àwọn ni aggressor tó kọ́kọ́ attack first.
Ènìyàn, ènìyàn yẹ.
Náà ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn Africans tó wà ní Ukraine.
Ọwọ́ rẹ̀ wò ó.
Kálukú wọn ti ń sá àsálà fún ẹ̀mí wọn. Tètè sá àsálà fún ẹ̀mí rẹ̀. Lára bí tó ti ń kàn wá, tó ti ń sẹ́wọ́ mọ́ wa lára nìyẹn o. Ọmọ ìyá wa ń bẹ́ńbẹ́, ọmọ bàbá wa ń bẹ́ńbẹ́, àwọn ẹ̀gbọ́n wa ń bẹ́ńbẹ́, ọ̀rẹ́ wa ń bẹ́nu wọn.
Ọmọ ènìyàn.
Majority wọn ló wà struck ní border Poland nísìn. Advice tí wọ́n fún àwọn Africans tàbáwọn èèyàn tó fẹ́ sá kúrò ní Ukraine ni pé kí wọ́n má gba Poland lọ mọ́, kí wọ́n má gba Poland lọ mọ́. Poland ti block border wọn.
Lóde náà.
So instead, kí wọ́n gba border Slovakia, border Hungary àti Romania. Àwọn border wọ̀nyí, wọ́n súnmọ́ Ukraine dáadáa. So tí wọ́n bá ti láǹfààní àti jàjàbọ́ sí àwọn orílẹ̀-èdè yìí, wọ́n láǹfààní láti bá wọn embassy tó wà ń bẹ̀ sọ̀rọ̀. Àwọn tó máa take wọn ń bẹ̀, wọ́n ti wà ń bẹ̀. Àwọn tí ó tọ́jú wọn, wọ́n ti wà ń bẹ̀. Àwọn tí yó gbà wọ́n sọ́dọ̀ ti wà ń bẹ̀. Láti bẹ̀ yẹn, wọ́n á máa move wọn káàkiri, torí Russia ti ban movement of plane. Kò sí ọkọ̀ òfurufú kankan tó fẹ́ wọ orílẹ̀-èdè wọn tàbí tí yó jáde lórílẹ̀-èdè wọn.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Náà gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, òun náà ni wípé orílẹ̀-èdè Amẹ́ríkà, orílẹ̀-èdè tí wọ́n bá ti ń bá ṣọ̀tá tí wọn ò fẹ́ràn, àwọn orílẹ̀-èdè tó wá súnmọ́ wọn, wọ́n mọ romance wọn, wọ́n mọ bá wọn ṣọ̀rẹ́, wọ́n mọ wágbàkàrà wágbẹ̀kọ tọmọdé fi mojú ẹni, láti jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn nífẹ̀ẹ́ wọn, àwọn fẹ́ràn wọn, torí pé wọn ò fẹ́ orílẹ̀-èdè tí yóò lágbára jù wọ́n lọ. Do you know wípé orílẹ̀-èdè Russia ṣetán láti cease fire, láti jọ̀wọ́ ogun, láti dáwọ́ ogun dúró tí Ukraine bá ti lè fi dá wọn lójú wípé àwọn ò darapọ̀ mọ́ NATO, àwọn ò dẹ̀ join, àwọn ò ní fẹ́ níbáṣepọ̀ pẹ̀lú United States of America? Meanwhile, Ukraine dẹ̀ takú wọn lé.
Wípé àwọn fẹ́ darapọ̀ mọ́ European country. Kódà wọ́n sọ fáwọn European Union wípé kí wọ́n hasten registration wọn, kí wọ́n jẹ́ kí àwọn darapọ̀ mọ́ European countries. Àwọn ní lọ́kàn láti darapọ̀ mọ́ NATO. N tí wọ́n sọ fún Russia ni wípé àwọn ní agbára àtàṣẹ láti ṣe nǹkan tó bá wu àwọn. Do you know, ìgbésẹ̀ orílẹ̀-èdè Ukraine, ìgbésẹ̀ ààrẹ wọn, ó jẹ́ ìgbésẹ̀ tó wúyàn lórí, because ìgbà tó bá rí president tó ń gangan waṣọ sójà, tó lọ bá àwọn èèyàn lójú ogun, tó lọ ń encourage wọn, orí èèyàn máa wú. Àwọn èèyàn kan, oríṣiríṣi ìròyìn ló ti ń gbé wípé president Ukraine ó ti sá kúrò ní Ukraine, ó jáde sí street ní Ukraine, ó lóun ò lọ síbi kankan, ò dẹ̀ níbi lọ. Orílẹ̀-èdè Amẹ́ríkà sọ fún un wípé kí àwọn gbé kúrò ní Ukraine because Kiev, ìyẹn Ukraine capital, ní àwọn Russia kọ́kọ́ attack. Amẹ́ríkà sọ fún president wípé ibẹ̀ yìí ò safe fún, kó jẹ́ káwọn rescue ẹ̀. Ó ní no, kí wọ́n má rescue òun, nǹkan ìjà ogun ni kí wọ́n fi ràn lọ́wọ́.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán?
Bí kinní ọ̀hún ṣe wá ń lọ, ta ló lose, ta ló gain? Àwọn méjèèjì ni wọ́n ń pàdánù. Now, fídíò kan lọ lórí ẹ̀rọ ayélujára níbi tá a ti ráwọn ọmọ Nàìjíríà tí wọ́n fẹ́ wọ train tàbí mọ́tò kúrò ní orílẹ̀-èdè Ukraine lọ sí another country.
Kí ló ṣe fún ọ
Woman kan wá ń bẹ̀ tó gbé ọmọ kékeré jòjòló dání, ó ti sí tiẹ̀, wọ́n lè kúrò ń bẹ̀, wọ́n fún ẹni tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Ukraine.
Tó lè fọwọ́ lẹ́rán kó má.
Wọ́n ní kò tí ì sáǹfààní kankan fún black kankan tàbí African citizens kankan. Àwọn táwọn fẹ́ evacuate làwọn Ukrainian citizens.
Wọn tómi lọ ṣàkóso.
Náà oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń condemn irú nǹkan bẹ́ẹ̀ pé kò yẹ kó wáyé, kò yẹ kí racist ó sí, kò yẹ kí racism ó sí ní àsìkò ogun. Àparò kan ọ̀gá jù kan lọ ni mo wá ní bí tí rí nìyẹn, because Gbàdámọ́sí dá mi gbangba mọ́ dá mi nú ẹ̀gún. Ọjọ́ eré ni o, kì í ṣe lọ́jọ́ ọjà o. Ìwọ àtẹ̀yìn jọ ń jà wá ní má jẹ́ ń faragẹ́gùn, má dá mi nú ẹ̀gún, gbangba ni ó dá mi sí, gbangba ni ó dá mi sí. Ó gbọ́dọ̀ jẹ́ lásìkò eré, because tó bá jẹ́ lásìkò ìjà, inú ẹ̀gún gangan ni ó dá sí kó lè bá àṣẹ́gun rẹ̀. That means gbiná bá jó ni tọ́jọ́ mẹ́ni títa ló yẹ ká kọ́kọ́ gbọ̀n, tọmọ ẹni là á kọ́kọ́ gbọ̀n, tara ẹni là á kọ́kọ́ gbọ̀n ká tó rántí tọmọ ẹni.
Tómi lọ ṣàbẹ̀lò sí. Tómi pé lápèpá o.
So ntọ́ ṣẹlẹ̀ ní Ukraine, ó ṣàjèjì sí wa lóòótọ́, ṣùgbọ́n kò yẹ kó ṣàjèjì sí wa. Ntá máa wò náà ni wípé tiwọn ni wọ́n kọ́kọ́ ń dù, bó tiẹ̀ jẹ́ wípé ẹ̀mí èèyàn ńlẹ̀mí èèyàn ń jẹ́, kò sẹ́ni tí ò wà important. Tí ogun bá ti ṣẹlẹ̀, tí ìdàlúrú bá ti ṣẹlẹ̀, tí ìfẹ̀míṣòfò, tí ìṣekúpa lọ́wọ́, ó yẹ ká du ẹ̀mí gbogbo wa, kò yẹ ká discriminate ẹnìkan. Ok, black lélẹ̀, white lélẹ̀, green lélẹ̀, yellow lélẹ̀, àbá kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ò ènìyàn, ẹ ò ráyè lóde.
Lára nǹkan tó tó wòyàn lórí ní Ukraine náà ni wípé àwọn civilians wọ́n ti lọ ń gbàbọn, wọ́n ní àwọn fẹ́ defend orílẹ̀-èdè tí àwọn ń gbé tàbí táwọn ti ń ṣàtìpó. Ibẹ̀ ń láti wá sọ wípé àwọn ọmọ Yorùbá àti Yíbò tí ń bẹ ń bẹ̀. Do you know wípé a consider pé kò yẹ kí wọ́n sá kúrò níbẹ̀? Why? Wọ́n ní experience ogun. Tó bá jẹ́ lóòótọ́ làwa gan ń pè fún bá a fẹ́ pínyà ní tòótọ́, tá a dẹ̀ nígbàgbọ́ wípé kò ṣeé lọ lẹ́rọ̀ wọ́ọ́rọ́wọ́. With that, wọ́n ní experience ogun ní ọ̀fẹ́ láì sanwó fún, because Ukrainian government wọ́n gbìyànjú àti recruit àwọn èèyàn sínú iṣẹ́ ológun báyìí. Àwọn àjòjì tó bá fẹ́ darapọ̀ mọ́ wọn, àyè wà láti darapọ̀ mọ́ wọn. In fact, bí èèyàn bá fẹ́ lọ láti another country, ò ní ní visa láti lọ sí Ukraine. Ohun tí àwọn Yíbò àti Yorùbá ti ń bẹ́ńbẹ́ ìbáṣe ni pé àwọn ìyàwó àtàwọn ọmọ wọn, wọn bá tì wọ́n sáwọn orílẹ̀-èdè kan. Ọ̀rọ̀ yẹn lè dàbí àwàdà, kò kí ń ṣàwàdà, òótọ́ ọ̀rọ̀ gbangba ni mo sọ. With that, wọ́n ní different experience, wọ́n mọ bí wọ́n ṣe ń jagun, wọ́n á ní àǹfààní lóríṣiríṣi. Sọdá ti gba kí ìgbà tí ọba yá ń lé, wọ́n lè láǹfààní láti.
Àṣegbè má
But ẹni ìjà ò bá ní pèrè lọ́kùnrin.
ṣègbè mọ́.
Bí kinní ọ̀hún bá ti dé, ogun la pé kò rí bí yẹn, kò rí bí ẹ̀kọ́, kò dàbí àmàlà tí gbẹ̀gìrì. Gbógun bá dé, tá a bá ríbi sá, ẹ̀jẹ̀ á sá fógun, ṣùgbọ́n bá a bá ríbi sá, ẹ̀jẹ̀ á fèsì ẹ̀. Ìdí ni pé bàbá jagun àtún ní mọkùnrin.
Ẹni dalẹ̀ abalẹ̀ lọ o. Ẹ̀wẹ̀ nìyẹn, ẹ̀wẹ̀ nìyẹn, ẹ ò ráyè.
Àwọn effect wo ló máa ní sí African countries? Ṣe mọ̀ wípé majority wa onígbèsè ni wá látọ̀dọ̀ China? Bàbá wa la fẹ́ support China, romance United States of America, ìfẹ́ tí wọ́n ní sí wa, àwọn ọmọ wa tí ń bẹ ń bẹ̀, ẹ̀yin tẹ́ tún fẹ́ lọ, àwọn olówó wa tó lọ kówó bẹ̀, àwọn ìjọba wa tí wọ́n nílé iṣẹ́ ń bẹ̀, àwọn tí wọ́n ti ra lé sọ̀hún, báwo ni wọ́n ṣe ṣàwọn nǹkan ní wọ́n ń bẹ̀? Jẹ lówó náà, ẹni tó tá a jẹ lówó jọ́ náà lásán gbèsè fún o. Ìjọ tẹ́ bá ti lé tẹ̀lé lòmíì, tẹ́ tẹ̀lé Russia tí jí China tẹ̀lé, ìjọ náà ni wọ́n béèrè gbèsè wọn lọ́wọ́ yín. Náà ẹ jẹ́ kí n gbìyànjú láti pe ẹni tí mo fẹ́. Okay.
Ọmọdé ṣubú àwòwájú, bàgbà bá ṣubú àwẹ̀yìn wò, kéènìyàn tó dìde o. Ẹ̀wẹ̀ ni ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ènìyàn.
Ẹ jẹ́ ń gbìyànjú láti pe ẹni tí mo fẹ́ pè, bóyá a máa láǹfààní láti fi ìbéèrè kan tàbí méjì jómi tó rọrọ̀.
Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Network yẹn ló ṣe bákan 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 tẹ́lẹ̀. Ìdòwú Kájọgbọ́lá ń bẹ lórí ètò. Ìdòwú Kájọgbọ́lá, kó àkókò yìí. Rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Ukraine, kí làwọn nǹkan, kí ni nǹkan tó ṣàkíyèsí ń parẹ́?
Tá a bá ní ká kọ́kọ́ wò ná, ó gbogbo tó ń wò káàkiri àgbáńlá ayé, yóò dáa fún wa o. Ọlọ́run jẹ́ ká rógun ní Nàìjíríà.
Àmín.
Ṣe rí orílẹ̀-èdè Ukraine àti orílẹ̀-èdè Russia, ọmọ ìyá ni àwọn méjèèjì. Wọ́n à ṣe é separate. Ìdí ni wípé orílẹ̀-èdè Ukraine, ara orílẹ̀-èdè Russia ni wọ́n ti jáde ní ọdún 1991. Wọ́n wà lára Soviet Union àti USSR tẹ́lẹ̀tẹ́lẹ̀. Now, ẹ bá wà wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Ukraine tó jẹ́ wípé tí wọ́n bá wo ìran wọn tàbí tí wọ́n wo ríran wọn, orílẹ̀-èdè Russia ni wọ́n ti jáde. Wọ́n lọ́rẹ̀ẹ́, wọ́n ti wọnú ara wọn, omi ti dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ti dàpọ̀ mọ́ omi. Ṣùgbọ́n ohun tó wà ń bẹ̀ ni wípé kí ẹ mọ̀ wípé orílẹ̀-èdè Ukraine ìgbà tó wà lára orílẹ̀-èdè Russia, tí wọn ò tí ì mọ̀ wípé bóyá ìyapa máa wáyé, ọ̀pọ̀lọpọ̀ ohun àmúṣagbára orílẹ̀-èdè Russia, orílẹ̀-èdè Ukraine, ilẹ̀ Ukraine ló wà nígbà yẹn. Ṣùgbọ́n nígbà tó di pé ìlú pé gbogbo most of the nuclear power tí orílẹ̀-èdè Russia ní, Ukraine ló wà. Wọ́n ní láti exercise àwọn ilẹ̀ yìí lóde torí pé kí wàhálà má bàa ṣẹlẹ̀ mọ́, ẹ jẹ́ ká yọ̀ǹda àwọn nuclear weapons ká yọ̀ǹda sí Russia. Now, ohun tó wá jẹ́ wàhálà fún orílẹ̀-èdè Russia tí ó fi dàbí ẹni pé orílẹ̀-èdè Russia, ẹ̀mí wọn ò balẹ̀ lórí orílẹ̀-èdè Ukraine.
Àyà wọn ń já.
Nígbà wọn ti sọ pé gbogbo àwọn tó jẹ́ ọ̀tá orílẹ̀-èdè Russia kò ní orílẹ̀-èdè Ukraine mú lọ́rẹ̀ẹ́. Now, tá bá wà wò dáadáa, ibi ìlú tí wọ́n ń pè ní Donetsk àti Donbass ní orílẹ̀-èdè Ukraine. Ìlú méjèèjì yìí, ó jẹ́ ìlú tó jẹ́ pé èdè Russia pọ́nbélé ni wọ́n ń sọ. Tó jẹ́ pé àwọn ará orílẹ̀-èdè Russia gbàgbọ́ wípé àwọn ìlú méjèèjì yìí kò yẹ kó wà lára orílẹ̀-èdè Ukraine. Ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ni wípé Ìlú tó jẹ́ Moscow, tó jẹ́ capital orílẹ̀-èdè Russia, ìlú yẹn ó ti súnmọ́ Ukraine débi wípé àwọn ọ̀tá Russia wọ́n lè gba ọ̀dọ̀ Ukraine láti attack Moscow. Ìtọ́kùn dàbẹ́ sí pé odò tó yí orílẹ̀-èdè Russia, Ukraine ká, orílẹ̀-èdè Russia ní láti gba wájú odò yẹn kọjá kí wọ́n tó dọ́dọ̀ wọn. So ó wá fún Russia, ó sún Russia sí apá kan débi wípé ẹ̀rù ń ba Russia pé à bí ìlú ìṣerí nìsín, àfàìmọ̀ kí àwọn ọ̀tá àwọn má dàbẹ̀ wọlé. Yìí tó tún wá dà bẹ́ẹ̀ ni wípé ààrẹ orílẹ̀-èdè Russia, orílẹ̀-èdè Ukraine tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, orílẹ̀-èdè Russia ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí ni wípé nígbà tí orílẹ̀-èdè Ukraine tó dàbí ẹni tó wọ́n bá àwọn West ṣe, ààrẹ orílẹ̀-èdè Ukraine nígbà yẹn, wọ́n ní àwọn West fẹ́ fún ní loan, pé kó gba loan, ṣùgbọ́n nírọ̀ o, ọlọ́dọ̀ Russia ló ti máa gba loan. Russia ń fẹ́ kí orílẹ̀-èdè Ukraine kó má bá àwọn other parts of the world ṣe, torí pé bíbá wọn dọ̀rẹ́, ó máa endanger life orílẹ̀-èdè Russia. Now, ní àkókò yẹn, ó di wípé gbogbo aráàlú kọ̀yìn sí orí ẹ tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Ukraine náà pé báwo ló ṣe ibi tá a ti kú ò, báwo ló ṣe jẹ́ pé àwọn ló máa tún fún ẹ ní loan ó gba $15 billion? Ok, ó di nǹkan tó jẹ́ wípé àwọn ológun wọ́n ti tẹ̀gbàjọba lọ́wọ́ ẹ̀, wọ́n lè kó lórí àlééfà. Nígbà tí wọ́n dẹ̀ dìbò, wọ́n yan arákùnrin tó jẹ́ pé oníròyìn, comedian ni, òṣèré tẹlifíṣàn ni wọ́n yẹn. Gbogbo aráàlú ló dìbò yàn torí pé ó gbé kárí wípé òun ní tòun o, òun ò ní padà síbi tí àwọn ti kú ò, tí gbogbo aráàlú sì support ẹ̀. Bó ṣe wá jẹ́ pé ó dàbí ẹni pé kọ̀yìn sí Russia yìí, ẹ̀rù ti dé fún Russia wípé eléyìí ó dàbí ẹni pé yóò dà nǹkan rú fún wa o. Ohun tó fà á tí Vladimir Putin tó fi jẹ́ wípé ó wò wípé gbogbo ìgbésẹ̀ tí àwọn èèyàn yìí ń gbé, ìyẹn àwọn èèyàn Ukraine, wọ́n fẹ́ darapọ̀ mọ́ NATO. NATO yìí, orílẹ̀-èdè Russia ò ní orí ọ̀fẹ́ láti wà ń bẹ̀. Yóò dàbí ẹ pé yóò mú wàhálà dání fún orílẹ̀-èdè Russia, torí pé bí NATO bá ṣe ń pọ̀ sí i, ohun kan tó wà nínú ọ̀rọ̀ NATO yìí ni wípé orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tó bá ti darapọ̀ mọ́ NATO, tí ẹnìkan bá fẹ́ dojú ìjà kọ, gbogbo ará NATO ló máa parapọ̀ láti lọ dojú ìjà kọ nìyẹn. Ara agreement tí Vladimir Putin dẹ̀ ní kó tó fi wípé ó dàbí ẹgbẹ́ orílẹ̀-èdè Ukraine dá dúró ni pé ẹ fún wa ní assurance pé wọ́n ní darapọ̀ mọ́ NATO, so that tó ń bá tiẹ̀ fẹ́ fìyà jẹ wọ́n, kò sí ẹnìkan tí ó gbé ogun dìde sí òun. Ṣùgbọ́n ní kúkúrú èdè, ó ní wípé ibi tí ọ̀rọ̀ yìí dé dúró ní ìsìn, ó kọ́ wa ní ẹ̀kọ́ méjì kan. Ẹ̀kọ́ méjì tó kọ́ wa ó ní wípé ogun ò dá o. I'm sorry and I will say this. Ṣé ẹ rí tí àwọn àwa tá à ń wò pé a fẹ́ dá dúró lórílẹ̀‐èdè Nàìjíríà, ó dáa tá a bá dá dúró, ṣùgbọ́n ohun tó máa ń tẹ̀yìn ẹ̀ jáde kì í ṣe kékeré. Gbogbo orílẹ̀-èdè tó ti dá dúró, South Sudan tó kù lára Sudan, ogun tó wà ń bẹ̀, àwọn tó ń bára wọn jà. Àwọn Ukraine yìí gan ti bára wọn jà rí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn separatist tó wà ń bẹ̀ ní Donetsk àti Donbass yìí, àwọn náà ń gbógun ti gọ́ọ̀mẹ̀ntì Ukraine lọ́wọ́lọ́wọ́.
Wọ́n fẹ́ dá dúró.
Tó ibi bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ dá dúró, torí pé wọ́n ríra wọn bí Russia.
Russia dẹ̀ support wọn.
Russia dẹ̀ support wọn. Russia gan ló fún lágbára tó jẹ́ kí wọ́n dàjọba Ukraine láàmú. Mi ní parọ́ fún yín. Bá a sọ pé a fẹ́ dá dúró lónìí gẹ́gẹ́ bí bóyá Yorùbá nation àbí nǹkan kan, mo lè wọlé o. Mi ní parọ́ fún yín bí wọn kì í ṣe ìran Yorùbá, ṣùgbọ́n tó ti dára Yorùbá. Kí lẹ fẹ́ sọ nípa àwọn Fúlàní tó wà ní Ìlọrin tí ẹ bá kó wọn mọ́ra yín? Orísun wọn, Sókótó ló ti wá. Wọn tó dẹ̀ wá láti Sókótó, orísun wọn tó wá láti Sókótó yìí, wọ́n jẹ ní Ukraine tí wọ́n fi bá lébò lórí àlééfà, torí pé ó ṣèkì issue tiẹ̀, ó wà loyal sí Russia, torí pé issue ẹ̀ Russia ni. Ó kàn orí kan pé mọ́rú Ukraine ni Russia gẹ́gẹ́ ní issue ẹ̀. So ẹ jẹ́ ká imagine pé a ní Yorùbá nation. Wọ́n fẹ́ fún ààrẹ, ààrẹ wá wá láti Kwara State.
Kwara State tó ti wá wá yẹn, owó ní mileage, ṣùgbọ́n ti gbọ́ Yorùbá, ti ṣe gbogbo ẹ̀. Tó bá jẹ́ Yorùbá lójú lọ́kàn, máa jẹ́ Fúlàní. So ní kúkúrú èdè ní pé ẹ̀kọ́ ló jẹ́ fún wa wípé ogun ò dáa.
Now.
Tó tún wá dà bẹ́ẹ̀ ni wípé ẹ ẹ ẹ orílẹ̀-èdè Russia, àwọn náà wá ní láti tẹ̀ ẹ́ jẹ́jẹ́ wípé nínú àwọn àkọsílẹ̀, àkásílẹ̀ àti àwọn ọ̀rọ̀ tó ń jáde, àwọn ọmọ ogun Russia, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò fẹ́ ṣèjàmbá, pàápàá jùlọ àwọn ọmọ ogun rẹ̀.
Yes, wọn fẹ́ attack Ukraine.
Wọn ò fẹ́ attack Ukraine. Àwọn
Díẹ̀ lára wọn kó nǹkan ìjà ogun wọn dà sílẹ̀.
Wọ́n kó dà sílẹ̀.
Like Hello, Kájọgbọ́lá.
torí pé Òkè.
Like àwọn méjì tí wọ́n ní epo tán nu mọ́tò wọn lánàá, tí wọ́n lọ sí police station ní Ukraine pé pẹ̀lú keg pé kán fáwọn lépo, wọ́n arrest àwọn méjèèjì. To the best of my knowledge, àwọn yẹn ò fẹ́ kí wọ́n pa àwọn, wọ́n wá lọ jọ̀wọ́ ara wọn pé tán bá ti arrest àwọn, wọn ò ní lè pa wọn.
Bẹ́ẹ̀ni.
So because àwọn now, lórí nǹkan tó wà nílẹ̀ nísìnyí tá a gbọ́ ni wípé àwọn Ukraine wọ́n yìí ti Russia gan because
As at this moment, as at this moment, Russia has lost over 4,500 soldiers.
Yes, of course, and over 80 tanks, 516 armored vehicles, 10 airplanes and seven helicopters, tàbí jù bẹ́ẹ̀ lọ nísìn. So now, ohun tẹ́mi ń wò, Kájọbọ́lá, òní wípé possibility ń bẹ kí Russia gangan kán má fẹ́ hit Ukraine púpọ̀ jù. N tí wọ́n ń sọ fún wọn Ukraine ni pé kí Ukraine tètè ronú padà wálé. Nǹkan tí Putin sọ ni wípé kí Ukraine kí wọ́n má join NATO. Now, jẹ́ kí n béèrè question yìí. Peace talk tó wáyé lénìí, naturally tòní ti forí sánpọ́n, wọ́n tún náà máa tẹ̀síwájú lọ́la. Kí ni wọ́n fojú nú wò wípé ó máa já àbájáde?
Ah, ó máa le díẹ̀. Ìdí ni wípé ohun tí mo rò wípé àjọ àgbáyé lè ṣe kán kọ́kọ́ ṣe ni pé kí wọ́n encourage wọn láti enter into ceasefire.
Àwọn méjèèjì, yes.
Tó kán compel àwọn méjèèjì láti enter into ceasefire, tí wọ́n á bẹ̀rẹ̀ sí negotiate. Wípé ẹ Ukraine tí a rí yẹn, Ukraine ò kì í ṣe ìlú kékeré o. It's a very big country. Ìlú tó jẹ́ pé wọ́n lé ní 44 million, kì í ṣe ìlú kékeré. So it's a very big country. Now, nǹkan tí Ukraine ń wò lọ́jọ́ iwájú ni wípé tá a bá bá gbẹ̀yìn NATO, báwo ni a ṣe ní padà di ẹrú Russia?
Russia?
Báwo ni Russia tó lágbára jù wá lọ, tó lè tó jù wá lọ, báwo ni wọn ò ṣe ní dúnkòokò mọ́ wa? Torí pé lójú Ukraine báyìí nìsín, Russia kàn fún wọn lómìnira ni. Russia ò fi wọ́n sílẹ̀.
Yes, òmìnira on paper, kì í ṣe òmìnira tó dọ́kàn.
Paper. Now, nǹkan tí Russia fẹ́ ṣe ni wípé Russia fẹ́ jẹ́ afọbajẹ ní orílẹ̀-èdè Ukraine. Ẹ mọ nǹkan tí Putin sọ fún wọn ni? Putin sọ fún àwọn ọmọ ogun ẹ̀ wípé wọ́n kò gbogbo ẹ̀yin ọmọ ogun Ukraine, ẹ sọ ẹ gbàjọba lọ́wọ́ àwọn tó wà ń bẹ̀ báyìí.
Yes, kẹ́ wá negotiate, a máa ó easy fún wa láti negotiate pẹ̀lú yín, yes.
Wọ́n bá wá negotiate pẹ̀lú wọn, army commandant tí Ukraine bá ní, Russia ló ti máa gba order. Army commandant tí Ukraine bá ní, Russia ló ti máa gba order. Gbogbo nǹkan tó bàjẹ́ náà máa fi ṣe padà. Ṣùgbọ́n wọ́n fẹ́ rí i pé àwọn lè control Ukraine. Ṣùgbọ́n ẹ jẹ́ ká salute courage gbogbo àwọn èèyàn ní Ukraine.
Honestly.
And it's a big lesson fún àwa tá a jẹ́ African.
Especially Nigerians, especially àwa Yorùbá.
Especially àwa Yorùbá, ẹnu níbi tajà kàrà. Ẹ ẹ ẹ ààrẹ orílẹ̀-èdè Ukraine, òun ni ẹni àkọ́kọ́ tó jẹ́ Europe. Ó ní Amẹ́ríkà ní òkè o, èdè ká ṣe evacuation. You know what he did? He said, "Don't give me evacuation. Give me ammunition."
Yeah, of course, oníkan fóònù ní nǹkan ìjà ogun.
Ẹ fún mi ní nǹkan ìjà ogun. Ẹ má fún mi ní ẹ má fún mi, ẹ má sọ pé ṣe fún mi bí. Àkọ́kọ́ nìyẹn, torí pé arákùnrin wa dúró, gbogbo ibi tí bọ́ọ̀mù ti yí ti àwọn èèyàn, òun náà wà lára àwọn èèyàn tí wọ́n ń gbé àwọn èèyàn. Ó Wá pàṣẹ wípé ọmọ tó bá ẹ tó bá láti 16 years of age sí 18, wọn náà wọn lórí ọ̀fẹ́ àti kóòlù yẹn mọ́. Àjọ fẹ́ fẹ́ sí ẹ̀ ní o.
Tó bá ti jọ́kùnrin.
Gbogbo tó bá ti jọkùnrin, gbogbo ọmọ ogun tí Russia ní tó fẹ́ fi kéèsì wọn, 150,000 ni wọ́n. Gbogbo ọmọ ogun tí Russia ní káàkiri, pé ọmọ ogun Russia yá 1.8 million. Gbogbo èèyàn tó wà bẹ̀ yẹn yà 44 million. Wọn à lè pa gbogbo ọmọ tán. Russia ò lè ìdí di Russia kókó gbogbo ọmọ ogun ẹ̀ jáde kó fífẹ́ ẹ̀ ló fìfo.
Àbí náà o, tógun bá gbẹ̀yìn wọlé ńkọ́? So 180,000 ní Russia kọ́kọ́ release nínú àwọn ọmọ ogun wọn.
So ó ti wò pé ìyá ayé tó lè ṣe náà ni pé let us face
Now, okay.
Ẹ wá wò ó, àwọn tó wá jẹ́ nígbà tí president ti wá sọ bẹ́ẹ̀, tó sọ rẹ̀ di èmi, kò sí convoy mọ́, kò sí kankan mọ́, wájú ọ̀fẹ́sẹ̀ lójú títì. Vladimir Klitschko, àwọn tó ń ja ẹ̀ṣẹ́, àwọn náà wá jáde. Ẹni tó jẹ́ ní beauty pageant ni, ó lọ train fúnbọn gangangangangangangangan. Ọmọ 80 years, òun náà jáde, ó lọ train fúnbọn.
Ọmọ ìlú wọn tó jẹ́ tennis player, òun náà jáde, ó lọ ń gbébọn.
Màá wá wò ó wípé ṣé gbogbo ẹ ẹ ẹ ẹ ní tó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, ó ti ju ọwọ́ Putin gan lọ.
Now.
Because originally, èròǹgbà ẹ̀ ní wípé gbogbo àwọn èèyàn tó lọ́kọ tó jẹ́ nǹkan pé ojú ní gbogbo wọn, wọ́n máa sá fún ogun. So pé tó bá dẹ̀ ti sá fógun, ẹ mọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ ní Afghanistan, ó gangan nìyẹn. Tí ààrẹ Afghanistan bá dúró, á nígbà Bible ní "Strike the shepherd and the sheep will scatter." Ẹ bá ti kọjú ìjà sí adarí olùkọ́, àwọn àgùntàn máa sá lọ.
Wọ́n á fọ́nká.
Àgùntàn dúró báyìí, tó fún wọn ní courage, wọn ò ní choice bí kan dúró lọ. And I want to tell you that the name of that man, that Zelensky, his name will be written in gold.
Ó ní, "I am ready to die for my country."
Bí mo bá kú sà, ẹ̀fà orúkọ ẹ̀ tí ó ti wọnú tàn láyé.
Honestly.
Torí pé ààrẹ Amẹ́ríkà kò lè ṣe tó ṣe.
Sure. Bẹ́ẹ̀ láti ṣe nǹkan kan tó rọ̀ mọ́ bẹ́ẹ̀.
Mi ò mọ̀ yẹn o.
Náà kájọgbọ́lá, jẹ́ kí n sáré béèrè béèrè kan. Lọ́tún lọ́sì, wọ́n ti ń sanction Russia, especially United States of America. Wọ́n fẹ́ yọ orúkọ wọn kúrò nínú SWIFT, that is àjọ ìdókòwò àgbáyé àbí àjọ tó ń rí sí ìjáde ìwọlé owó káàkiri àgbáyé. That is number one. And secondly, àwọn ọmọ Russia tó ní investment ní Amẹ́ríkà tàbí tán lówó lamẹ́ríkà, Amẹ́ríkà ready láti froze ẹ̀, láti gbẹ́sẹ̀ lé and láti gba investment wọn sílẹ̀. Ìkànnì yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé Amẹ́ríkà wá sọ pé tágbára ò bá ká Russia, then báǹkì tó jẹ́ báǹkì First Bank ní Russia tí owó tó pọ̀ jù tó wà, àwọn máa attack ẹ̀. Now, Germany náà sọ àwọn náà sanction wọn, oríṣiríṣi àwọn èèyàn sanction wọn. Ǹjẹ́ o rò wípé eléyìí lè bomi tútù sí Russia lọ́kàn kan sọ pé, "Ok, ok, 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 we cease fire"?
Ẹ tá a bá ní ẹ bá kò sí ní tẹ sọ fún, kò ní gbọ́, kò ní gbọ́. Ṣùgbọ́n ẹni tá a bá ń bẹ̀ tí ò bá gbọ́ ẹ̀bẹ̀, yóò padà gbọ́ ẹ̀bẹ̀ ni. Ibi tí ewu díẹ̀ kan wà ni wípé 40% of gas tí wọ́n ń lò lórílẹ̀‐èdè Germany, Russia ló supply ẹ̀. In fact, ní most part of Europe, bí dojúkọ Russia, ó máa mú ìdádúró bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Many things.
Ẹni tó ń safe jù nínú gbogbo àwọn orílẹ̀-èdè yẹn, Amẹ́ríkà ni, torí pé wọ́n súnmọ́ra wọn, ṣùgbọ́n wọ́n tún jìnnà síra wọn. Orílẹ̀-èdè Amẹ́ríkà lè dá dúró láìsí Russia, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ European countries ní ò lè dá dúró láìsí Russia, torí pé nǹkan tó pa wọ́n pọ̀, ó pọ̀ gan. Ọ̀pọ̀lọpọ̀ epo tí wọ́n ń lò, orílẹ̀-èdè Russia ni wọ́n ti ń kó lọ. So tí Russia bá cut supply, so lọ́pọ̀lọpọ̀ ohun tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti fi ń foot drag gan nìyẹn. Ẹ̀rù ń bà wọ́n pé kí ni implication kan yìí lórí economy àwọn.
Now, ṣé gbogbo àgbáyé, most especially European nations, ṣé wọ́n ṣe tán láti fara dà á fún Ukraine? Ibi tí ìbéèrè wà nìyẹn. Tí wọ́n bá ṣe tán láti fara dà á fún Ukraine, kò pẹ́ sí nǹkan tó yàn ní tó gbójúlé. Ṣé gbogbo missile tán yìn yẹn tán bá yìn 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 yìn?
Wọ́n yìn tán náà ni.
Òun padà yìn tán náà ni.
And again, àwọn country tó kù náà wá bẹ̀rẹ̀ sí ní release tọ̀dọ̀ wọn.
Ọlọ́run dẹ̀. Fún àpẹẹrẹ, Poland, ó ti kó àwọn nǹkan kan lọ fún orílẹ̀-èdè Ukraine. Czech Republic, ó ti kó àwọn nǹkan kan lọ fún orílẹ̀-èdè Ukraine.
Slovakia wà ń bẹ̀ o, Romania wà ń bẹ̀, Hungary wà ń bẹ̀.
Ẹ ẹ ẹ ohun tó fún Russia ní ìgboyà ni wípé tá a bá pa gbogbo nǹkan ìjà lẹ́yìn Amẹ́ríkà, tá a bá pa gbogbo nǹkan ìjà tí àwọn orílẹ̀-èdè tó wà nù NATO yẹn, tá a bá tí gbogbo NATO, tá a bá wo England, ẹ ẹ tá a bá pa gbogbo nǹkan ìjà tí wọ́n ní papọ̀, tí wọ́n bá ní 1,000 tank, Russia ní 700, Russia nìkan.
Yeah, and again, China, agbára wọn máa pọ̀ sí, but at the end of the day, tá a bá lè ń pray wípé kí ló lè ṣẹlẹ̀, that means à ń bọ̀ ní ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta nìyẹn.
Russia. Àfi Russia la máa bẹ̀, Russia la máa bẹ̀.
So that is it.
Putin gangan la máa bẹ̀, ṣùgbọ́n nǹkan tí mo rí ni wípé pẹ̀lú sanction tí wọ́n ti ń délé, ṣe pé Putin nìkan ló ń délé, ṣe pé Russia nìkan ló ń délé, pẹ̀lú gbogbo àwọn èèyàn wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa lùsì ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹni pé ní Russia gangan fúnra wọn sìn, over 1,500 èèyàn ló mú lọ́jọ́ kan ló kún protest pé kí Russia má jà mọ́.
Many things.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń lò ló jẹ́ wípé wọ́n ń import àwọn raw materials ẹ̀ náà láti bòmíì.
Yes, tó jẹ́ pé
Japan níjẹta, wọ́n ti kọ́ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń wá tí Russia fi ń ṣe manufacturing. Wọ́n ní àwọn ò export ẹ̀ fún Russia mọ́.
Russia mọ́.
So ohun tí Russia gbójúlé ní ìsìn òní nuclear weapon tí wọ́n tó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ní òkè o, ó lóun ti sọ pé káwọn sójà tó wà ń jáde tó lọ wà on stand by. Nǹkan tí mo kàn rí ni wípé ọ̀rọ̀ ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá, ẹ máa sọ pé tí ẹnìkan bá ṣe oúnjẹ fún ẹgbẹ́, ẹgbẹ́ ara Ẹgbẹ́ á jẹ wọn.
Wọ́n lè jẹ́. Ṣùgbọ́n tí gbogbo ẹgbẹ́ bá so oúnjẹ fẹ́ nìyẹn, òun nìkan ò lè jẹ́ tán.
Nínú ìwádìí, ó fi hàn pé China kò fara mọ́ bí Russia ṣe invade Ukraine. Gbogbo body language China ó ń ṣòwò pé wọn ò fara mọ́.
Wọn ò fẹ́ And again, wọn ò fẹ́ dá sí i.
Wọn ò fẹ́ dá sí.
United States sọ wípé China ò ní bá wọn dá sí i, but àwọn China náà ń kùn lábẹ́lẹ̀ wípé wàhálà àtìjàngbọ̀n USA ti pọ̀ jù.
So ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Now, my last question before you go.
Okay.
What?
Ẹ lórí ọ̀rọ̀ China sà.
Yes.
Ṣe rí China, China ò fẹ́ràn ogun. Ẹ mọ ogun tí China máa ń jà? Ogun okòwò nìkan ni China máa ń jà. China ti tẹ̀sí ayé, wọn fẹ́ jagun mọ́ mọ́ sí wà yẹn. Wọn fẹ́ jagun mọ́. So the only thing tí China ń wá ni pé China fẹ́ di economic power of the world.
Ó jẹ́ àwọn ní àkọ́kọ́, number one.
So China is ready to wage war against. So they are because of our ní large population, they are thinking of how to overtake everybody economically. So ogun tí China ń jà nìyẹn. China ò rẹ́dí ogun pé à ń gbé kinní kan, à ń gbé kinní kan kò kàn wọ́n.
Ìyẹn ti ń túmọ̀ sí wípé Russia nìkan ni yóò kàn pẹ̀lú wàhálà wọn.
Russia nìkan ni, because interest ti China ò fi tẹ̀ lọ́tà lẹ́yìn Amẹ́ríkà. Ẹ̀dẹ̀ tí wọ́n á wò ó, Russia, I mean China àti Amẹ́ríkà, wọn ń ṣọ̀tá kan lọ títí. Gbogbo ogun òwò nìkan ló ń ṣe wọ́n. Wọ́n ń ṣọ̀tá o.
Mi ìfẹ́ kọ́ gba number one mọ́ mi lọ́wọ́ náà lọ́tà tó wà láàrin wọn.
Ẹ̀hẹ́, wọ́n ń ṣọ̀tá. So torí pé gbogbo every country in the world ló jẹ́ potential customer fún China.
Bẹ́ẹ̀ni. Now, brother, tá a bá gbálé, tá a gbá ta àtàn la máa darí ẹ̀ sí.
Yes. Bẹ́ẹ̀ni.
Oníkango lónìí.
Mo ń gbọ́ yín sà.
Now, kí ni implication wàhálà Russia àti Ukraine sí Africans?
Ukraine, wọ́n kọ́kọ́ evacuate àwọn Ukrainians náà. Lẹ́yìn yẹn, ìwọ tó bá níwèé lọ́ máa tó evacuate kúrò níbẹ̀. So.
Dẹ̀sẹ̀ tó fẹ́ locate wọn tàbí tó fẹ́ mọ ibi tí wọ́n wà.
Kò lè sẹ́ni fẹ́ locate wọn.
Pertaining to ọ̀rọ̀ ìwé àbí document láti kọjá, nǹkan tí àwọn, kí lorúkọ ẹ̀, Slovakia, Hungary, Romania nǹkan sọ ni wípé wọn ò nídìí visa láti wọ orílẹ̀-èdè àwọn báyìí.
Ẹ̀wọ̀n ò ní ìdí visa, ṣùgbọ́n èèyàn dúdú lèèyàn dúdú máa jẹ́. Wọ́n mọ̀ pé tó bá èèyàn dúdú, kì í ṣe ọmọ Ukraine.
Yeah. And to the best of my knowledge, ní African countries tí wọ́n wà ní Ukraine, Ghana ni wọ́n tètè make a very very fantastic step.
Urgent step.
Yes, àwọn ní kọ́kọ́ kó àwọn student wọn kúrò ní Ukraine. Immediately táwọn kìnìyàn ti ṣẹlẹ̀, wọ́n ti evacuate wọn kúrò bẹ́ẹ̀, wọ́n ti kó wọn lọ sí Poland already, wọ́n ti kó wọn lọ sáwọn country tó súnmọ́ bẹ́ẹ̀.
Ẹ mọ tá à ń pè ní bureaucracy Nàìjíríà. Ká máa fẹsẹ̀ wálẹ̀, ká máa wò pé kíní.
Ká máa rí ká máa rí èékánná lọ́jọ́ ọjà.
Ìwà kan jọ wá Ká máa rí nǹkan
lọ́jọ́ àjò, lọ́jọ́ àjò.
Lọ́jọ́ àjò. Kí ni ìgbésẹ̀ tí àwọn tó wà ní embassy wa, kí ni ìgbésẹ̀ tí wọ́n ń gbé ń bẹ̀? Ojúṣe, kí lójúṣe wọn?
Wọ́n wá àwọn embassy gan tì, àwọn embassy ti fẹsẹ̀ fẹ́.
Àwọn embassy fẹsẹ̀ fẹ́.
Orí kálukú kálukú ń jà fún.
Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè náà ló ti kó àwọn èèyàn kó ń bẹ̀. Unfortunately, ẹ rí wípé àwa Nàìjíríà, ìgbé ayé àgùntàn tí ò lólùṣọ́ la máa ń gbé, and ẹ ní láti dé àwọn countries yìí, àwọn tó ti débẹ̀ káàkiri, ẹ rí gbà míì tí àwọn èèyàn máa protest, àwọn èèyàn á fẹ́ gba ordinary card ní embassy Nàìjíríà, ẹlòmíà ló ń ju wọn bẹ̀ lóṣù 3. Nǹkan tó dẹ̀ ní pé tẹ́ bá débẹ̀ lọ́jọ́ yẹn, ó yẹ kó jáde lọ́jọ́ kejì. So ẹ rí wípé wọn wà organized rárá. So nígbà tí heavy bombardment bíi Third World War ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Ukraine, tí Nàìjíríà ò dẹ̀ tí ì mọ bí wọ́n ṣe fẹ́ kó àwọn èèyàn wọn, a ní eight presidential jet ní Nàìjíríà. Kò sí tó bàjẹ́ bẹ́ẹ̀ tí a bá deploy mẹ́fà lọ.
Kíkan lọ káwọn èèyàn yẹn wá.
Tí ó tó lọ káwọn èèyàn wá. Tí president orílẹ̀-èdè Ukraine bá lè abandon lóṣù tiẹ̀, kò sí nǹkan tó burú tí even we have so many people in Nigeria. A ní gómìnà, a ní àwọn state tí wọ́n ní private jet.
Aláwọn religious leaders tí wọ́n ní private jet.
A ní àwọn religious leaders tí wọ́n ní private jet. They could off a ní bí tí àwọn Nàìjíríà tó wà sábẹ́, wọ́n ní bí 4,000 something ni wọ́n, 4,600. Ìkùlà àwọn tá a mọ̀ nìyẹn. It's a small thing. Jẹ́ pé tí jet 10 bá dìde Nàìjíríà, a ní church tó ní jet mẹ́ta ní Nàìjíríà. A ní individuals tó ní jet méjì. Tí gbogbo wọn bá gbéra gbókè o, we are going straight to Ukraine. Ẹ jẹ́ ká lọ evacuate àwọn Nigerians.
Tó wà ń bẹ̀.
Either we take them to Nigeria or we take them to the nearest country. Now, ṣé Nàìjíríà as a country ṣáà lówó tá a lè fi rent àwọn tá a lè fi fuel àwọn jet, àwọn aeroplane yẹn ni?
Àbí náà.
We have the money. So kò dẹ̀ sí tó burú bẹ́ẹ̀ sà. Tí wọ́n bá cancel flying in Nigeria fún ọjọ́ kan láti ṣe irú nǹkan bẹ́ẹ̀.
Honestly.
Pé a fẹ́ lọ rescue àwọn èèyàn wa wá o.
All right, God bless you.
Ṣùgbọ́n ó jẹ́ ìbànújẹ́ àti ìyanilẹ́nu wípé ṣe àrími la fẹ́ Nàìjíríà. Air Peace lè gbé plane kalẹ̀ ká láti káwọn Super Eagles lọ sí Cameroon láti lọ dábọ̀. Àwọn kan lè promise wọn ní ₦10 million, ṣùgbọ́n láti wá ṣiṣẹ́ ìsìnlú, láti save life wa, ò jọ wá lójú rárá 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 rárá.
Honestly.
Nàìjíríà nìkan ni life ò ti jọyàn lójú. Nàìjíríà nìkan ni kú tó ń pààyàn kò ti jọyàn lójú.
Nàìjíríà ló máa ń gbé ìgbésẹ̀ last nígbà tí gbogbo ayé bá ti gbé ìgbésẹ̀ tiwọn.
Nàìjíríà ló máa gbé ìgbésẹ̀ last. So wọ́n á ṣẹ̀ wá gbé ìgbésẹ̀ National Assembly, wọ́n á ṣẹ̀ wá ṣe tán, wọ́n á ṣẹ̀ wá ṣe shame on us.
Wọ́n á ṣẹ̀ṣẹ̀ yan committee.
Àtàwọn tí ó rí jẹ́ ń bẹ̀, àtàwọn tí ó kù jẹ́.
God bless you, brother mi.
Ní àkókò yìí, tá a bá sọ nípa National Emergency Authority, NEMA, kí ni wọ́n pè ní? Ṣé inú Nàìjíríà nìkan ti gbọ́dọ̀ ṣiṣẹ́ ni?
I don't know.
Tí NEMA bá wà Nàìjíríà, tí NEMA ò jẹ́ gbé ìgbésẹ̀ for the past 6 days tó fi ń jagun ní ọ̀gá NEMA. Torí pé ìfọ̀.
All right. Ìdòwú Kájọgbọ́lá, God bless you. Omi tó rọrọ̀ tó wáyé.
Lórí ètò yìí. Àánú Ọlọ́run ní fi ọ́lẹ̀ tí tó bá tún díjọ́ mi ń tún láǹfààní àti ti pé ọ.
Láṣẹ Èdùmàrè.
God bless you, my brother. God bless you. God bless you. Bye bye.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán? Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wù?
Ìpàdé ìpẹ̀tùsáwọ̀ tó wáyé láàrin Ukraine àti Russia lénìí.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Ṣé wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ ẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, Bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògùn Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Wọn tómi lọ sàkún.
Olótú mú wa wá sójú ìwòran yín. Mo kí yín o, a ò ní fàìsàn lùgbà. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa sọ ń gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis. Èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú, tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì òkun á máa wú. Gbogbo ti nìyẹn. Bákan náà ni ẹ̀yin ìṣòro tó jẹ́ kùjẹ̀kùjẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement tí a mi wa, ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe. Ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. Tó tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kúrò ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àti egbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Pákéjì ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí òògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, 33034777. Òun náà ni WhatsApp nọ́mbà mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ tátá.
Ẹ káàbọ̀ padà.
Níbi títí kò lè dédédédédédé nígbà náà.
A ti sọ díẹ̀ nípa ọ̀rọ̀ Russia àti Ukraine.
Nànà lọ́kàn mi yóò
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ìpàdé àpérò, ìfọ̀rọ̀wérọ̀, ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀, ìfohùnṣe fòpin sí ogun yìí, wọ́n ló máa wáyé lónìí. Tàkọ́kọ́ forí sánpọ́n. Ohun tí wọ́n sọ ni pé yóò tún tẹ̀ síwájú lọ́la. Kí ni àbájáde ìpàdé àpérò ọ̀hún, ìjókòó papọ̀ àwọn méjèèjì? Ń bo ni wọ́n ti pàdé? Belarus, orílẹ̀-èdè Belarus ni wọ́n ti pàdé. Wọ́n ń pè bẹ̀yẹn ní Gomel region ní Belarus. Ibẹ̀ ni Putin ti rán aṣojú tiẹ̀ wá. Bákan náà ni Ukrainian president ó rán aṣojú tiẹ̀ wá. Wọ́n wá pàdé ní Belarus. Ohun tí Putin sọ náà ni wípé òun sì dúró lórí demand. Ohun tó ń sọ ni wípé kí Ukraine kí wọ́n má darapọ̀ mọ́ NATO.
Ìjì ayé kò lè dédédédédé nígbà náà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́lúlúlú yẹ̀yà mo láyọ̀ ní pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Mọ́mọ́ ti yín ókè o, mo ti yín ókè o, ṣe ń gbọ́ mi dáadáa báyìí o? Sọ́yàtọ̀.
Mo ti gbé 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 gbé.
Náà nǹkan ẹyọ kan tí mo nígbàgbọ́ pé gbogbo àgbáyé lè ṣe, òun náà ni wípé kí wọ́n pe Russia, kí wọ́n bẹ Russia, kí wọ́n pẹ̀tù sí Russia nínú, kí Russia ó jẹ́ kárọ̀ ní ó wálé, kó ní kò yóò sinmi ogun lílọ.
Gbogbogbò fọlọ́run lókè kékèké.
Ìdí ni pé dánú ogun dáná ọ̀tẹ̀ kì í ṣe náà re. Bí yọ bá jà àfà kò ní jẹ́ lójú ọmọ ilé kéwú. Nǹkan tó dáa ó ti bàjẹ́ o, tá a bá fi ègbé, tá a fi ọpọlọ sí i, tá a ronú wa jinlẹ̀ jinlẹ̀. Gbogbo ẹni tí ń pé kí wọ́n gbé, kí wọ́n nìṣó ńlẹ̀, kò sí tí yóò ṣẹlẹ̀ jàre. Àtọ́ bá délẹ̀ tán, ọ̀rọ̀ kan lẹ̀ kan àmọ́ kan jẹ́jẹ́ mojókòó mi, ọ̀rọ̀ kan lẹ̀ kan bá lé yọ̀ kan jẹ́jẹ́ mojókòó mi. So ẹ já bẹ Russia. Ohun tí Ukraine sọ fún Russia náà ni pé number one, káwọn tiẹ̀ tó lè fetílẹ̀ sí nǹkan kan, kí wọ́n kọ́kọ́ dáwọ́ ogun dúró, kí Russia ó dẹ̀ evacuate àwọn ọmọ ogun wọn tó wà lórílẹ̀‐èdè Ukraine, kí wọ́n kó wọn kúrò lórílẹ̀‐èdè àwọn. My dear brothers and sisters, tó o bá rí ọ̀nà tí Russia gbà wọlé sí Ukraine, ọ̀nà bíi 5 sí 6, border bíi ọ̀nà bíi 5 sí 6 náà ni wọ́n gbà wọlé sí Ukraine, tó jẹ́ pé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́ ọwọ́ wọn, níta ń wí ìkọlà máa sọ. Ukraine náà lè lágbára, kò sí ní tó burú ńbẹ̀. Àwọn orílẹ̀-èdè kan lè promise Ukraine páwọn máa support wọn, kò sí nǹkan tó burú ńbẹ̀. Ṣùgbọ́n tí Russia ó ti bàjẹ́ ẹ̀, kò sẹ́ni tí yóò lè bá wọn tán. Ẹ má gbàgbé, tá a bá ń sọ nípa títún lékọ́, títún àwọn nǹkan ọrọ̀ ajé ṣe, orílẹ̀-èdè Ukraine máa padà bọ̀ sípò pẹ̀lú àjọ NATO àti àwọn West. Ìdí ni wípé àwọn kan tiẹ̀ ti ń promise wọn wípé àwọn máa fún wọn ní nǹkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Individual ti ń fún wọn lówó. Joe Biden promise pé òun ó fún wọn ní US$350 million láti support Ukraine. Russia dẹ̀ sọ wípé kí wọ́n wá negotiate pẹ̀lú àwọn, àwọn máa fún wọn ní $15 million. Ẹnìkan nínú West, nínú àwọn countries tó wà ní West, lòun máa fún wọn ní $350 million. Ẹ má jẹ́ ká gbé ogun lárugẹ, ẹ má jẹ́ á support ìjàngbọ̀n, ẹ jẹ́ á pẹ̀tù síra wa nú. Gbogbo àwọn missile yìí tẹ́ ń kọ́ yìí, tẹ́ ń build yìí, nǹkan nǹkan lórí ọmọ èèyàn lẹ́ ń build ẹ̀ lórí ni àbí lórí ọmọ ẹranko? Ẹ jẹ́ ká avoid ogun yìí. Ogun iṣẹ́ avoid, that is World War III, ó ṣe avoid, ó ṣe avoid. Tá a bá lè avoid ẹ̀, yóò dáa o, torí àwọn ọmọ wa, àwọn tí ń bọ̀ lẹ́yìn ríran wa. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà ní Ukraine, lágbára Ọlọ́run, ẹ̀ ní kúsájò. Ó mi ò rántí orúkọ woman yìí. Woman yẹn ló ti ń bọ́ àwọn ọmọ Nàìjíríà tó ń bẹ ní Ukraine tí wọ́n ti sá kúrò nílé. Restaurant woman yìí ni wọ́n wà. Òun nìkan ló ń bọ́ wọn tàárọ̀ tọ̀sán talẹ́, kò gbowó kankan lọ́wọ́ wọn. Ibi tí wọ́n sùn, ọ̀fẹ́ ni. Àánú Ọlọ́run aláyò ní farábìnrin náà sílẹ̀. Gẹ́gẹ́ bí tí mo sọ, Russia ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn máa attack Ukraine. Ní bí oṣù kan sẹ́yìn, ọ̀gbọ́n tán sọ ni wọ́n ní, "We don't want NATO in Romania and Bulgaria." Àlàáfíà là àlàáfíà là ń bẹ̀bẹ̀ fún láàrin orílẹ̀-èdè méjèèjì.
Orílẹ̀-èdè Russia, wọ́n ti destroy largest plane in the world.
Kékeré kan tó
Ukraine ló wà o.
Tó ń kígbe fún àlàáfíà. Ọ̀rá fún Mary, ọ̀rá fagùntàn.
Gbọ́ nǹkan tí wọ́n sọ ní Ukraine. Russian invaders destroyed the flagship of the Ukrainian aviation, the AN-225, at the Antonov Airport in Gostomel near Kiev, the group said.
Olùkọ́ tó ń kọ́ Mary lẹ́kọ̀ọ́.
Aircraft ọ̀hún wọ́n ló wà unique to the world. Ó jẹ́ 84 meters long, 275 feet. Ó lè transport 250 tons, 551,000 pounds of cargo at a speed of up to 850 kilometers per hour. It has been named Mriya, Mriya, Mriya. Ìtumọ̀ Mriya lédè Ukraine òun náà ni dream, ìyún ni àlá wa tó wá sí ìmúṣẹ. Russia may have destroyed our Mriya, our Mriya, but they will never be able to destroy our dream of a strong, free, democratic European state. We shall prevail. Lẹ́lẹ́ tó túmọ̀ sí pé Ukraine náà ti ṣí àyà wọn lé, wọ́n fẹ́ darapọ̀ mọ́ European countries. Wọ́n ṣí àyà wọn lé láti darapọ̀ mọ́ NATO. Wọ́n fẹ́ darapọ̀ mọ́ àwọn Western countries because bí àyà Russia ò ṣe balẹ̀ láyà Ukraine náà balẹ̀. Wọ́n fẹ́ kí Russia pàṣẹ lé àwọn lórí mọ́. Wọ́n fẹ́ kí Russia ń pàṣẹ, kí wọ́n dictate life àwọn, ibi tó yẹ káwọn gbẹ́sẹ̀ sí, ibi tí ó yẹ káwọn gbẹ́sẹ̀ sí. Wọ́n fẹ́ kán dictate ẹ̀ fáwọn mọ́. Meanwhile, lọ́kàn Russia, wọ́n mọ̀ wípé àwọn fún Ukraine ní òmìnira on paper, not on mind, because gbogbo ìlú tó jáde kó lára Soviet Union, Russia ní lọ́kàn láti gbà wọ́n padà. Tó bá ṣe gbà padà, wọ́n gbà padà. So lérògbà ọkàn Russia náà ni pé tá a bá ti attack Ukraine, ẹ̀rù ó bà wọ́n, wọ́n gbọ̀n jìnnìjìnnì. Á wà á jókòó sí round table, á negotiate láàrin wa, máa sọ fún wọn nǹkan tá a fẹ́. Ó pè yín lọ́dọ̀ wa jù lọ́dọ̀ àwọn NATO, lọ́dọ̀ àwọn Western countries. Ọ̀dọ̀ wa rọrùn fún jù bẹ́ẹ̀ lọ. Àwọn wá wo wípé wọ́n fẹ́ fi búrẹ́dì kó àwọn lómi ọbẹ̀, òun náà ni ó jẹ́ kí Ukraine ó gbà. Now, as far as we concern, òun náà ni pé wàhálà ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Ukraine lénìí. Russia ò tí ì dáwọ́ dúró, wọ́n ń kọlu Ukraine o. Ntọ́jẹ́ bànújẹ́ ọkàn ńbẹ̀ náà ni wípé wọ́n ti ń attack ibi tí àwọn èèyàn wà. Àwọn military base ni wọ́n attack tẹ́lẹ̀, àwọn airport ni wọ́n attack tẹ́lẹ̀, àwọn important places ni wọ́n attack tẹ́lẹ̀ tẹ́lẹ̀, but wọ́n ti ń attack ibi tí àwọn èèyàn wà, táwọn èèyàn ń gbé, so ọ̀pọ̀ ẹ̀mí ń ṣòfò.
Ọ̀rá fagùntàn, ọ̀rá folùkọ́ tó ń kọ́ Mary lẹ́kọ̀ọ́. Mary lágùntàn kékeré kan tó.
Ní kúkúrú èdè, orílẹ̀-èdè Russia ní lọ́kàn, wọ́n ṣetán láti dáwọ́ ogun dúró tí Ukraine bá ti fi tẹ́ wọn lọ, tán bá ti fi dá wọn lójú pé wọn ò darapọ̀ mọ́ Western countries. Romance àwọn Western Ukraine yóò sọ pé àwọn ò darapọ̀ mọ́ wọn lọ. Wọ́n ti ṣe yes fún wọn, wọn ò fẹ́ ṣe no fún wọn again and again. Wọ́n rí gẹ́gẹ́ bí èṣù tá a ti mọ̀ tipẹ́, ó dájú áńgẹ́lì tí tún ṣẹ̀ṣẹ̀ ń padà bọ̀ wá lọ. Ju gbogbo ẹ̀ lọ, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣẹ́kù ní Ukraine, ibi lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, gbogbo yín pátápátá, àní sunkún ọ̀kankan nu yín, láyọ̀ àtàláfíà lẹ́ẹ̀jáde kúrò ní Ukraine láti wá darapọ̀ mọ́ wa. Àkàndá ọ̀rọ̀, mò ń kígbe fún àlàáfíà ní Ukraine, àlàáfíà ní Russia, orílẹ̀-èdè méjèèjì kí wọ́n jẹ́ kógun ó sinmi, kárọ̀ ní ó wá. Tẹ̀rín méjì bá jà, koríko bẹ. Àwọn ààrẹ méjì ni wọ́n lérí síra wọn, àwọn èèyàn náà ìlú méjèèjì ni wọ́n ń kú. Ìkankan náà ààrẹ méjèèjì ò tí ì papòdà. Nàìjíríà, ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ wá, ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ wá ni pé ká má fìgbà kọ̀ọ̀kan pé ogun ogun ò ní jà wá, kò ní jẹ́ bí wa, kò ní jàrán wa. Ẹni tí ọkàn tí ọkàn wá, Ọlọ́run ò ní jẹ́ ọkàn wọn. Àwọn èèyàn wa ń bẹ ń bẹ, Ọlọ́run ò ní jẹ́ ọkàn wọn, kó má bàa kàn wá ni o. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi, Àjàó àrò Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ wọ ọmọ Nàìjíríà òun náà ni wípé dákun dábọ̀, má bá wọn rúná sí o. Ẹnìkan kan ò jẹ̀bi nínú àwọn méjèèjì. Russia ò jẹ̀bi, Ukraine ò jẹ̀bi. Kí wọ́n dáwọ́ ogun dúró náà làwa ń fẹ́.
Mary lágùntàn kékeré kan.
Kì Í ṣe nítorí àwọn èèyàn wa tí ń bẹ ń bẹ̀ nìkan, ṣùgbọ́n àwọn èèyàn tí ń bẹ ń bẹ̀ náà, ẹ̀mí ni wọ́n, ẹ̀mí kan ni wọ́n, kò sí ẹ̀mí tó yẹ kó bọ́ lórí nǹkan kan. Àkàndá ń lọ lónìí, wọn padà wá láìpẹ́. Bí mo bá lórí ọ̀fẹ́ láti ṣe sí record, n ó tó lẹ́sẹẹsẹ àwọn nǹkan ọ̀hún kó lè wọ̀n record and again, kó lè mọ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn, ilé tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ àti ń tó possible kó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó. Ẹ subscribe sí YouTube channel mi, Awíkóńkó TV, Awíkóńkó TV, Ẹwà Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Owó Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Comedy Magic TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ darapọ̀ mọ́ mi lórí TikTok náà, Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó náà ni mò ń jẹ́ ń bẹ̀. Ẹ darapọ̀ mọ́ mi lórí Audiomack náà ó, Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó náà lè máa bá ń bẹ̀. Àwọn orin tá a ti ṣe sẹ́yìn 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 sẹ́yìn, àwọn ewì tá a ti ṣe sẹ́yìn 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 sẹ́yìn, ẹ máa bá a lórí Audiomack. Bẹ́ẹ̀ bá ti ń wò wọ́n lọ́fẹ̀ẹ́ ń bẹ̀, ẹ má gbàgbé láti support ń bẹ̀, that is láti sọ gílẹ̀ kẹ́nẹ̀ kẹ́nẹ̀ kẹ́nẹ̀.
Ọ̀rá fàgùntàn, ọ̀rá fọlùkọ́ tó ń kọ́ mẹ́rin.
Láti follow mi lórí ibẹ̀ ni mo ń sọ fún yín. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹjá sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, 9048519362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ànírógun, ànírítàjẹ̀ sílẹ̀. Ilé tí sì ń ṣẹlẹ̀ pẹ́pẹ́pẹ́ káàkiri káàkiri, Ọlọ́run ó bá wa dáwọ́ rẹ̀ dúró. Ibi ó dúró lórílẹ̀-èdè Yorùbá, ìtàjẹ̀sílẹ̀ ó dúró ńlẹ̀ Yorùbá, wàhálà àti ìdààmú. Ṣùgbọ́n tí mo sọ lẹ́ẹ̀kan, bọ́ bá wúlò lójú yín, that is àwọn ọmọ Biafra tó wà ní Ukraine, àwọn ọmọ Yorùbá Nation tó wà ní Ukraine, kí wọ́n ti àwọn obìnrin àti àwọn ọmọ sórílẹ̀-èdè míì, káwọn ọmọ lọ ní àlàáfíà, káwọn wá darapọ̀ mọ́ ọmọ ogun orílẹ̀-èdè Ukraine láti ní ẹ̀kọ́ nǹkan ìjà ogun, láti ní ẹ̀kọ́ bí wọ́n ṣe ń jà lójú ogun. Eléyìí máa padà wúlò fún àgbàkígbà tí wọ́n bá dé. Wọn ò ní lẹ́tọ̀ọ́, wọn ní ṣẹ̀ṣẹ̀ máa kọ́ nǹkan ìjà tàbí ìjà ogun ní kọ̀rọ̀ débi pé wọ́n mọ̀ tó sápamọ́ mọ́. Ẹ ronú sí ọ̀rọ̀ ńlá ni o. Ó lè dàbí ọ̀rọ̀ àwàdà, kì í sọ̀rọ̀ àwàdà. Ọ̀rọ̀ tí mo mean ni, ọ̀rọ̀ tí mo mọ̀ pé yóò ṣe wá láǹfààní ni. Títí ìgbà míì tá a jọ pàdé, ẹ má jẹ́ àjẹ́ ògèdè aṣọ bí àlùbọ́sà, ká má jẹ ẹnu lásán bíi tàtàkàrà tàbí bíi tajàkàrà ọ̀ṣọ́. Ìjó tá a bá fẹ́ lọ jóǹta, ẹ̀jẹ̀ àkọ́kọ́ jónú ilé náà. Irú bíbá ẹ̀ láti lè sọ pé a fẹ́ dánra wa wò, kò sí yàtọ̀ nínú ogun síra wọn. God bless you all. Náà ò ní tán wo yín, ẹ̀ ní di aláìní nígbà kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Russia àti Ukraine yìí ó ń kàn wá o. Èèlò ni wọ́n ń tepo? Ọlọ́run má jẹ́ wọ́n jù báyìí lọ. Ọlọ́run má jẹ́ ọkàn wá jù báyìí lọ. Ọlọ́run má jẹ́ kí ogun ọ̀hún kọjá ọ̀sẹ̀ yìí lágbára Ọlọ́run. Ọlọ́run ó bá wa dáwọ́ ẹ̀ dúró, yọ pẹ̀tù sáwọn méjèèjì lọ́kàn, wọn ó lè fẹnu kò tó bá ti di lọ́la. I remain yours sincerely, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò, Àjàó Àrò Àwíkòǹkò, àsọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. God bless you all. Àánú Ọlọ́run aláyò ní fi ń sílẹ̀, ẹ̀ní gbégbìn, ẹ̀ní gbèsè lágbára Ọlọ́run. Irúfẹ́ irú ọmọ yín, wọ́n dàgbà dògbó, wọ́n ò ní lọ́wọ́, wọ́n ó jẹ́ èèyàn jù yín lọ lágbára Ọlọ́run. Àtẹ̀mí náà wà àti irúfẹ́ ọmọ tèmi náà. God bless you all. Bye for now.